Ó yọ ọ̀rọ̀ mi ṣe ti gbọ́ o.
Àsìndẹ̀mádé.
Eré ìyàtọ̀ kò jọ tẹ́nikẹ́ni o.
Àsìndẹ̀mádé.
Àsìndẹ̀mádé, the Royal Craftman. Ọmọlúkàfi production ṣe léyìí ó kọjá bẹ́ẹ̀. Àsìndẹ̀mádé, the Royal Craftman. Tàlàsìndẹ̀mádé. Ṣoreṣore wọ bí ṣore sí. Ìlú Ayédè ọgbọ̀lọ́wọ́ àìsàn fòníkúfọ̀ ládìde. Èèmọ̀ wò lú ọmọ bá fárígà. Ó lóun ò lè jọba láìsí adé ìṣẹ̀ǹbáyé o. Ibo gan ládé ìṣẹ̀ǹbáyé wọlé sí. Ìyàwó ọba kájọ làrètí rojú kankankan yìí. Ẹni agbọ́jú ọkùnrin ọmọ jẹ ní àgbà. Olùkọ́ yìí ò sinmi ogun ìlú kájọ lọ sinmi ìjà. Ogun ńlá bẹ́ sílẹ̀ ìlú gbóná jọ ìjọ ìkúnlẹ̀ abiyamọ. Ọmọ olùkàṣe ní yóò kọjá fẹnuròyìn. Àsìndẹ̀mádé, Royal Craftman. Ọmọ olùkà ló produce ẹ̀. Ọláyínká Òkè ló direct ẹ̀. Starring Rose Odika, Àjẹsíjábọ̀ Ifá, Peter Fatomilola, Ọmọjọwọ́ ọmọ níyì, ọmọ olùkà fúnra ẹ̀. Ìdòwú Mustapha, Tèmítọ́pẹ́ Bámidélé, Ẹni Ọlá Àjàmà. Ó ti jáde báyẹn lọ́rọ́ ṣẹ̀. Ó wà lórí ọmọ olùkà Great TV lórí YouTube channel. Sinimá wòtúwò ńlá Síndẹ̀mádé, Royal Craftman.
Elbiraka Spiritual Global gbọ̀nà àrà jáde. Níbi tá a ti ń ta ojúlówó spiritual materials bíi lọ́fíńdà, candle, anointing oil. Kò tán síbẹ̀ o. Bákan náà ni wọ́n tún ta sùtánà lóríṣiríṣi. Aṣọ pẹpẹ, àpótí ìdámẹ́wàá, bíbélì, ìwé orin, talking drum and setting drum. Ayayayayaya. Èyí tó wá jẹ́ pambambari ibẹ̀ ní ìtọ́jú àwọn àìsàn ara pẹ̀lú àwọn egbòogi nílẹ̀ tó gbálámúṣe. Ká tọ́jú oyún ìju, ìtọ̀ ṣúgà, ìfúnpá tó ga, sangun sangun. Kódà ìtọ́jú rọpárọsẹ̀ ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ Ẹ̀bìràkà. Kọkùnrin má lè ṣèṣe akọni Ẹ̀bìràkà kájú ẹ̀. Tètè tara ṣàṣà kí o lọ sí Ẹ̀bìràkà Spiritual Global tí ó wà ní Owólabí Ẹlẹ́tù Junction, Òkè Ẹlẹ́tù, along Ìjẹ̀dẹ̀ Road, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ lè bá wọn sọ̀rọ̀ ní WhatsApp pẹ̀lú nọ́mbà yìí: 08130992934. Lẹ́ẹ̀kan sí, 08130992934, tàbí kí ẹ pè wọ́n tààràtà sórí 07085322361. Lẹ́ẹ̀kan sí, 07085322361. Elbiraka Spiritual Global. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ.
Yáà, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Mo kí yín lọ́mọdé, lágbà, lọ́kùnrin, lóbìnrin, lónílé, lálejò, yín inú àṣẹ ìbí gbogbo yín ni mo kí. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ wa tọkàntọkàn, ẹ̀yin tí ẹ dúró tán, ẹ̀yin tẹ́ ń wò mí nínú Facebook, mo kí yín pé ẹ kú bó ṣe ń lọ o. Ẹ̀yin tẹ́ ń wò wá nínú YouTube, mo kí gbogbo yín náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń wò mí náà nínú TikTok, ẹ ti mọ bó ṣe ń lọ. Adex ó ti dé, ó ti bá mi ṣe kí ni, ó ti ń tẹ̀ ẹ́. Adex ó ti ń tẹ̀. Adex ó ti dé, Adex ó ti dé, Adex Ó ti ń tẹ̀. Àwọn tèmi nìyẹn, wọ́n ti ń tẹ̀. Ades, ó ti ń tẹ̀. Ẹ ṣé jàre, ẹ̀yin tèmi ní TikTok, mo kí yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn tó ń wò mí náà, Táíwò Kíkẹ́ Fásánmi, màámi pàtàkì, mo kí yín náà, ẹ káàbọ̀ sórí ètò. Àwọn fans wa káàkiri gbogbo yín mo kí. Ẹ jẹ́ sáré bẹ̀ yín láwọn ẹ̀bẹ̀ kéékèèké kan kó tó di pé mo bọ́ sínú kòńkòndùn ètò fún ti èní. Kí dẹ̀ ni àwọn ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín? Àkọ́kọ́ nínú ẹ̀ ni wípé mo bẹ̀ yín ni, Ọlọ́run á túbọ̀ máa fẹ́ràn yín. Tó o bá ń wo fídíò mi, tó o subscribe sí YouTube mi, ò fẹ́ràn mi. Òótọ́ ni, ò fẹ́ràn mi. Bá mi subscribe, ọ̀fẹ́ ni, kì í ṣòwò. Please subscribe to my YouTube channels. Ó ti pẹ́, Ọlọ́run má jẹ́ ká wà nínú kíláàsì kan fódìdí ọdún 4. Ní ọdún bíi 2 3 sẹ́yìn sí ojú kan tá a wà ní 20 yẹn náà la ṣe wà. Ẹ gbé mi wọ 30, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Mi ìburú náà sí yín, ẹ̀yin náà ẹ má burú sí mi. Ọlọ́run á pọ́n yín lé. Ẹ subscribe ní YouTube mi, ẹ bá mi ṣe Facebook náà, the same thing. Ẹ̀yin tẹ́lẹ̀ wò mí náà ní TikTok, you know now, follow me. Tí bá ti ń parí program tí mo ti rí yín pé follow me, immediately máa tún follow yín padà. Me, I don't joke with that. God will bless you. Gbogbo ẹ̀yin tèmi ní Facebook náà, ẹ gbé mi rìn. Lẹ́ẹ̀kan sí, ẹ ti gbọ́ nípa advert tí a play yẹn ní LP Rakad Spiritual Home. Kò sí nǹkan tí kò sí níbẹ̀ o. Ẹ̀yin tẹ́ bá ní àrùn làkúrègbé, ẹ̀jẹ̀ dúdú, nǹkan ọmọkùnrin tí ò lé, ìtọ̀ ṣúgà, diabetes, all those, ẹ pè nọ́mbà wọn, wọ́n ṣetán láti tọ́jú yín tí ò ní sí ìkànsẹ́nú. Money, money, money back guarantee lọ̀rọ̀ tí wọ́n ní LP Rakad. So ẹ gbìyànjú, ẹ wò nọ́mbà yẹn, òun lẹ ti gbọ́ nínú advert yẹn. Tí bá ṣe tán, mo tún máa tún nọ́mbà yẹn pè fún yín lẹ́ẹ̀kan sí yẹn tẹ́ bá fẹ́ contact wọn, tàbí kẹ́ ẹ rí mi, kẹ́ ẹ pè mí, Ọmọlúkà, mo ní di nọ́mbà LP Rakad. Ẹ̀yin tẹ́ bá ṣáà ti fẹ́ lọ sí ọ̀dọ̀ wọn, ẹ jẹ́ kán mọ̀ pé látọ̀dọ̀ Ọmọlúkà lẹ ti gbọ́. Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín. Ọlọ́run àtúbọ̀ ràn yín lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti wo fíìmù wa Síndẹ̀mádé, ẹ lọ wò ó. Kí ló ń ṣe yín tẹ́ ẹ ti wò ó? Ẹ lọ wá Síndẹ̀mádé o, ará mi, ṣe ti gbọ́ o? Àsíndẹ̀mádé olóyún yọ̀dọ̀ kò jọ tẹ́nikẹ́ni o, Àsíndẹ̀mádé. Let's go straight to the point. Jẹ́ ká lọ sójú agbami, ká lọ sí níta torí ẹ̀ wá lè ní. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí ní Facebook, kí ló ṣẹlẹ̀? Ẹ ti mọ bó ṣe ń lọ náà. Yín ti Facebook, ẹ pín, ẹ bá mi share ẹ náà, kò ní bàjẹ́ fún yín. Ẹ share ẹ, kẹ́dẹ̀ máa fi comment síbẹ̀, ẹ máa wo comment yín. Yes, bíṣọ̀bù apẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, bẹ́tí ò bá gbọ́yìnkì, inú ẹ̀ bàjẹ́ o. Òwe Yorùbá ni. Mo dẹ̀ fẹ́ fi opportunity yẹn náà, mo fẹ́ fi àwọn tí mo máa mention fún yín, mo fẹ́ lò wọ́n gẹ́gẹ́ bí point of contact fáwọn youth wa lẹ́ẹ̀kan sí ni. Mo sì mú program àwọn youth bọ̀, but mo fẹ́ lo àwọn tí mo fẹ́ bá sọ̀rọ̀ yìí, tí mo dẹ̀ believe pé mo ti sọ nígbà kan rí, ṣùgbọ́n tí mo tún ní láti repeat ẹ̀ so that ẹ̀yin tí ẹ máa bá wa tún pín ètò yẹn, ẹ lè pín ẹ, jẹ́ kó dọ́dọ̀ àwọn tí mo fẹ́ pín, tí mo fẹ́ dárúkọ yìí. Adéwálé Yusuf Adéníjì, God bless you, thank you, thank you so much. Ẹ jọ̀ọ́, ẹni tó bá bá mi rí Wàlẹ́sìkì, ẹ bá mi pín fún ẹni mo ló ṣe ohun mi àná, ẹ bá mi ṣí ẹ fún kẹtùngbé wọlé, kó tún wá fún wa ní rose, kó tún bó rose, bó money gun fún wa. Níjọ́ mo ti ń ṣe TikTok mi tí ì rí kéèyàn fún mi ní lion rí, bó tiẹ̀ jẹ́ lion kékeré, mi ì rí, mi mọ bó ṣe máa ń rí. Mo ṣàmọ̀ pọ́jọ́ ọlọ́jọ́ kan màá rí lion kí tiẹ̀ fìyẹn lẹ̀ náà, kí n máa bètò lọ. Ìyanu lọ́lọ́run. Now, gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, kí n tó wá dárúkọ àwọn tí mo fẹ́ dárúkọ wọn fún yín yìí, tẹ́ etí ẹ bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́. Tó o bá jẹ́ ọmọ bíbí ilẹ̀ káàárọ̀ òjíire, tó o bá wà lára àwọn tọ́lọ́run kà yí pé ìran yìí ni wọ́n, ṣùgbọ́n tí o wá olóhùn jà fún mẹ̀kúnnù, ṣùgbọ́n òun jà ìjà ẹ fún wọn Nàìjíríà, irọ́ ló ń pa, èké ló ń ṣe o.
Bàbá ńlá onírọ́ ni ẹ́ o, àpò ẹ ló ń jà fún o. Ìyẹn ló mú mi lọ sàá sọ́dọ̀ brọ́dà wa Délé Fárótìmí àti Ọmọyẹlé Sowore àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n claim. I'm talking of people like Falana, ọmọ ẹ̀ Ṣeun Kútì and some others. Ṣe rí kíní kan ni mo fẹ́ kí a mọ̀ tí Bíbélì dẹ̀ sọ fún wa, tí mo dẹ̀ believe pé ó wà nínú Quran, kódà mo tún gbọ́ dáadáa pé ó wà nínú ẹsẹ̀ Ifá yìí pé òtítọ́ ní gbé ní, ìkà kan kì í gbè nìyàn, ẹni bá ṣe rere ní Elédùmarè yóò gbé bó bá dalẹ̀. Bí ẹ mọ̀ pé mi ṣe babaláwo, sóbì ìmọ̀dù fàyẹn, ṣùgbọ́n ẹni yẹn ti kì í dáadáa fún mi bẹ́ẹ̀ rí pé òtítọ́ ní gbé ní, ìkà kan kì í gbè nìyàn, ẹni bá ṣe rere Elédùmarè yóò gbé tó bá dalẹ̀. That is to tell you pé bó ṣe wà nínú ìṣẹ̀ṣe ló wà nínú Kìrìsìtẹ́nì, ló wà nínú Kùránì yìí pé ẹ gbọ́dọ̀ mọ òtítọ́ kẹ́ dẹ̀ dúró lórí òtítọ́. My brother, because you are my brother, Délé Fárótìmí, Ọmọyẹlé Sowore, Fálànà, Ṣeun, brother mi ni gbogbo yín jẹ́, but inú mi a máa bàjẹ́, not just me o, gbogbo àwọn ọmọ Yorùbá kan inú wọn máa ń bàjẹ́ tí wọ́n bá rí àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ̀ ń gbé, tó jẹ́ pé ìgbésẹ̀ tó yẹ kí inú wa máa dùn sí. Ẹ gbọ́ mi dáadáa, ìgbésẹ̀ ẹ bá mi pín ètò yẹn, ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, kí ló ń ṣẹlẹ̀? Ẹ ṣí ẹ, kí ló dé? Ìgbésẹ̀ tó yẹ kí tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń gbé, ó yẹ kí inú wa máa dùn, káyọ̀ wa máa kún, ká máa sọ pé yes, Ọlọ́run kẹ́ wa. Ṣùgbọ́n ó bani lọ́kàn jẹ́ wípé bẹ́ẹ̀ bá ṣe ń gbé ìgbésẹ̀ yín yẹn ni inú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ń bàjẹ́. Èmi ò sí lára àwọn ẹni tí wọ́n lè tàn. Bọ̀dá Délé Fárótìmí, bọ̀dá mi Yẹlé Sowore, the more èmi mọ̀ bóyá tí èmi ò wá tí mi understand, mo mọ̀ yí pé lóòótọ́ lẹ fẹ́ràn mẹ̀kúnnù o, ṣùgbọ́n tí mi ò understand nípa yín gangan ni wípé ṣé ẹ mọ̀ ni tàbí ẹ mọ̀ ọ́n mọ̀? Tó bá jẹ́ pé ẹ mọ̀ ọ́n mọ̀ ni, á jẹ́ wípé ìkà ayé àtọ̀run ni yín. Kí dẹ̀ ni mo sọ ni pé ǹjẹ́ ẹ fẹ́ sọ wípé ẹ mọ̀ wípé kò sí kankan tó lè tún Nàìjíríà ṣe? Tẹ́ ẹ bá lẹ́ẹ̀mọ̀, mo gbọ́ yín, mo fẹ́ wá yànnà náà fún yín kẹ́ ẹ bá lè mọ̀ pé kò ṣe é tún ṣe. Ẹ lè proof pẹ̀lú mi pé in the presence of God there is nothing like impossible. Of course, yes. Ṣùgbọ́n Bíbélì sọ wípé nígbà tọ́lọ́run dá ohun gbogbo, pípé pípé lọ́lọ́run dá, Ọlọ́run dá gbogbo nǹkan ní pípé. Is a God of perfection. Ó ti dá wa, ó perfect wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ó dá wa bí orílẹ̀-èdè ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ó fún wa lédè kan, ó fún wa láṣà kan, ó fún wa ní ilẹ̀ kan. That is to tell you pé Ọlọ́run tó dá wa yìí, ó dá wa ní ọ̀nà tó fi jẹ́ pé ó dá wa, ó dẹ̀ make sure pé gbogbo nǹkan tó fi dá wa ó pé pérépéré. Ẹ má bínú ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí nínú TikTok àti ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá náà níbi. Is a God of perfection. Now, gbogbo wa la mọ̀ yìí pé Nàìjíríà yìí kò sí májíkì tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ lè fi revive ẹ̀, simply because of two things. Number one, Yorùbá sọ pé Bíbélì ló dẹ̀ sọ, ó ní bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló dòdòdó yóò ṣe? Ó dà pé Bíbélì ló sọ yẹn, ṣùgbọ́n tí Yorùbá ní pé tí ilé tá a bá fi tọ́mọ ìrí máa wó.
Brother mi Ọmọyẹlé Sowore, ilé ayé ni mo bá yín. Ó lè máa wo bí o kó máa rò pé bàbá yìí ó lè ti dàgbà díẹ̀. Mi ò dàgbà. Ìyà Nàìjíríà ló sọ mí darúgbó. Mi ì dàgbà. With your age, ẹgbẹ́ àbúrò ẹ̀kẹta ni mí, but it is clear that ẹ tí ì lè bí mi, but ẹgbẹ́ àbúrò yín bí ẹlẹ́ẹ̀kejì àbí kẹta ni mo jẹ́. Mo kàn darúgbó nítorí ìyà tó ń jẹ mí nínú Nàìjíríà. Anyway, that is not where I'm going. Ibi tí mò ń sọ ni wípé bọ̀dá Délé Fárótìmí, láti ọjọ́ tí wọ́n ti bí yín tẹ́ ẹ ti jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá yìí tàbí Nàìjíríà, mo ti challenge yín rí, mo dẹ̀ sọ yín pé come out, ẹ sọ nǹkan tí àǹfààní tẹ́ ẹ jẹ nínú Nàìjíríà rí, ẹ sọ fún mi. I want to know the impact of Nigeria in your life. I want to know. Délé Fárótìmí, ẹ lọ school ọ̀fẹ́, ẹ kì í sanwó school ńgbà tẹ́ lọ. I don't know because mi mọ time yín tẹ́yìn lọ school sí. Ọmọyẹlé Sowore, ẹ sanwó school nígbà tán bí yín. Now I want to know the impact of Nigeria in your life. Kí wá fi yẹn sẹ́gbẹ̀ẹ́. Yóò bá ní bọ́mọdé ò bá bàtàn abárọ̀bá. Ẹ má gbọ́ pé bóyá Délé Fárótìmí tàbí Sowore tàbí Ṣeun Kútì tàbí Falz nìkan, àwọn nìkan ni mò ń bá sọ̀rọ̀ o. I am extending this to all the youths that believes in one Nigeria. Ẹ ń tanra yín jẹ ní bí òkóbó tó ní ọmọ òun wà ní Amẹ́ríkà. Now, ọjọ́ tó ti bí yín, bọ̀dá mi, àfi tẹ́ bá fẹ́ parọ́ lẹ́ sọ pé ẹ ti ń gbọ́ pé e go better, e go better, e go better. Remember ipe wọn ò ṣẹ̀ṣẹ̀ máa sọ bẹ́ẹ̀ pé e go better o. Ọjọ́ wo ló fẹ́ better? So ọjọ́ tẹ́ bá tó di president abẹ́ẹ̀kọ́ tó bá, if that is your thinking, bọ̀dá Sowore, that is to say pé you are worse than Tinubu or even Buhari himself. Torí Tinubu told us pé tóun bá wọlé, e go better. Ní ayé Ọbásanjọ́, ó sọ wípé e go better, èpè lẹ́sẹ̀ fún lọ. Láyé Jonathan ló sọ fún yín pé e go better, tóun bá wọlé, èpè lẹ́sẹ̀ fún lọ. Láyé Buhari nígbà tó ń bọ̀, ó sọ fún yín, ó ní e go better, èpè lẹ́sẹ̀ fún lọ. Nígbà tí Tinubu tún débẹ̀, ó sọ fún yín, ó ní e go better náà, àbí kò sọ bẹ́ẹ̀ fún yín? Tinubu débẹ̀, gbogbo nǹkan dorí kodò ní upside down. A bag of rice tá a rà ní 40,000 is now ₦90,000. So that tí ìwọ bá wá wà nínú àwọn bọ̀dá mi Délé, tẹ́ bá believe yìí pé ó máa better tẹ́ bá da president, tẹ́ bá da anything, you are worse than the devil itself. Torí òótọ́ ò ní ká má sọ òun, gbogbo yín lẹ mọ̀. That is why mo sọ pé tẹ́ ẹ bá sọ pé ẹ mọ̀, mo gbà bẹ́ẹ̀ pé ẹ mọ̀. Ìdí tí mo ṣe ń ṣí yín létí báyìí nìyẹn. Ẹ̀yin tún rí ìrànjà wa lọ díẹ̀, ẹ jáde, ẹ mingle with people, maybe people in government, influential people, ẹ tún mọ̀ wọ́n jù wá lọ. This is what you knew. In tí ẹ mọ̀ ní ipe wọn ò ṣẹ̀ṣẹ̀ máa pariwo pé Nàìjíríà máa dáa. Ní ọjọ́ tí wọ́n dẹ̀ ti ń pariwo pé ó máa dáa, kàkà kó dáa, ṣe ló ń worst sí ni. Bọ̀dá mi Sowore, nígbà tí a wà ní primary school, èló ni wọ́n ń ta loaf of bread? Èló ni wọ́n ń ta can of milk? That was, I want to believe that was 70s tẹ́ ẹ bẹ̀rẹ̀ school. Èmi bẹ̀rẹ̀ school ní 80s. Nígbà tẹ́mi bẹ̀rẹ̀ school, when I was in primary school, tí mo bẹ̀rẹ̀ primary one, tí n bá ń lọ sí school, wọ́n á fún mi ní sísì tàbí 10 kọ́bọ̀. 10 kọ́bọ̀ coins ni wọ́n á fún mi. Tí bá ti mú dání tí mò ń bọ̀, màá yà sọ́dọ̀ màmá tó ń tàkàrà lọ́nà, màá ra àkàrà sísì, màá fún màmá ní coins 10 kọ́bọ̀ yẹn. Sísì ní 5 kọ́bọ̀, màá fún màmá yẹn ní 10 kọ́bọ̀.
Ata àkàrà sísì fún mi. Ẹ béèrè pé àkàrà mélòó ni sísì? Àkàrà sísì nígbà tẹ́mi bẹ̀rẹ̀ school is five ni wọ́n máa ta fún mi ní sísì. Àkàrà márùn-ún. Kì í dẹ̀ ń ṣe àkàrà ìsìn tí ò ní ju báyìí, àkàrà tó tó báyìí ni. As a matter of fact, tí bá dé school, màá tún máa fi ṣakọ sáwọn ọmọ school mi, màá jẹ ńbẹ̀, màá tún fún wọn. Wọ́n ti mú ìgbé tí má bọ̀ máa ra àkàrà dání torí ọmọ tíṣà ni mí. Ọmọ tíṣà ni mí, màá tún fi ṣakọ àkàrà 5 kọ́bọ̀. Today, wọn ò bí dádì ẹ dáa kó ló fẹ́ jẹ, kó ló ra àkàrà ₦500, kó ló fẹ́ yó òdì ẹ̀ yó, kí ló fẹ́ jẹ? Yàtọ̀ sí pé ìjẹkújẹ gan ló máa bọ́ sí. I was told, ṣé mo pọ́nmọdé ni wọ́n gbà yà àmọ́ kankan, ṣùgbọ́n later là ń gbọ́ pé during this period of time, wọ́n ra odindi mọ́tò Peugeot, wọ́n rà ní ₦6,000, ₦6,000. Àwọn tó ra tiwọn ní 70, they bought it at the rate of 2,000 plus. Nígbà tó máa di 80, ó wọ 6,000. That is to tell you, nígbà àwọn tó wà ní 70 yẹn ń pariwo pé ìlú le, ìlú le, ìlú le, ìlú le, ìlú le. Ibẹ̀ làwọn kan ti sọ pé ó máa dá, ó máa dá, ó máa dá ní 70. Nígbà ó máa di 80, ní nǹkan tó ń tà ní 2,000 plus ní tó fi ń ta Peugeot ṣàràṣàrà. Nígbà tó máa di 1980 something, ó di 6,000 plus. Nígbà tó máa di 90, ó di 100,000 plus. Nígbà tó máa di millennium, ó di kò tiẹ̀ sí Peugeot tí ó ti kó agara ẹ̀, ó ti lọ, àwọn mọ́tò míì ló dé. Ẹ wá lè rí mọ́tò, ẹ lè rí. Nígbà tó máa fi di around year 2000 sí 2000, mọ́tò bẹ̀rẹ̀ látòrí 400,000, 500,000, 700 to ₦1 million. Mọ́tò tó bá máa rà ní 1 million, inú ẹ̀gbọ́n á máa dùn pé yes, orí mọ́tò gidi rà. Àwọn Corolla tá à ń pariwo wọ̀nyí, a fi ń ṣakọ, inú wa máa dùn pé yes, this is car. Èló ló ń ta? 400, 500 as at 2007, 2008. Yet àwọn kan sọ ńgbà yẹn pé ìlú lélelelelelele, àwọn kan ò rówó rà o, including irú àwa yìí, àárí owó rà. À ń pariwo ìlú lẹ́jọ́ wo ló fẹ́ dẹrùn tá a fẹ́ tírú wa ìfẹ́ tó ra mọ́tò. Nígbà tó máa di 2010, 2014, 15, ọpọ́n sún, mọ́tò di mọ́tò tó ń rà ní 600, 700, ó di 1 million, ó di 1.2, ó di 1.3, ó di 1.5. Láyé ìsìn, mọ́tò 1.5 yẹn is 10 million, ₦11 million now. Yẹ́ẹ̀tì ẹ ṣe ń tọ́ àwa ìpè Nàìjíríà kan máa dáa. Bọ̀dá Sowore, I so much love you because you are, I believe you are just a gift for Yoruba people. I so much love Dele Farotimi tí bá ń gbọ́ bó bá ń sọ̀rọ̀, torí mo rí bí ẹ̀bùn pàtàkì fún ìran káàárọ̀ òjíire. The same thing applicable to Falanas and the Felas. Mo rí Ṣeun bí ẹ̀bùn, but kò sígbàkigbà tí bá ti ń wo àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Ṣeun nígbà míì, mo máa ń wà disappointed ní to the point of ìpè yé, what is this? Ìyẹn ò sọ pé kí n develop hatred fún any one of you. I don't hate you. A máa sọ̀rọ̀ ní ọ̀rọ̀ lẹ́ máa gbọ́. Ní ìbú yín omi sọ pé ẹjọ́ ọmọ elétí o, torí Yorùbá ní ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ o. Ní ìpè yín lọ́mọ elétí, a máa sọ̀rọ̀ fún yín kẹ́ ẹ lè understand wa ni. That enough of deceit, enough of these lies about Nigeria. Nigeria will be better. Revolution will come. Nigeria go great. You may tell me that I don't know the meaning of revolution. Mo lè mo gbà bẹ́ẹ̀, I don't know the meaning of revolution, but I don't have anything to do with revolution of Nigeria. Simply because we are not part of Nigeria. Simple as it is. This is the truth that you knew, my brother Farotimi. This is the truth you knew, Omoyele Sowore and others. Òtítọ́ tí gbogbo yín mọ̀ ní pé Nàìjíríà ò kì í ṣe kan. As far as I'm concerned, tí Nàìjíríà bá sì jẹ́ Nàìjíríà, tí Haúsá Fúlàní wà láyé wọn, tí Ìgbò wà láyé wọn, tí Yorùbá wà láyé wọn, Táwọn other ethnics like the Niger Deltas, the Jos, the Calabaris, the Efik, the Ibibio and other minor tribes tó wà nínú Nàìjíríà, the more we are still together, the more ní Nàìjíríà máa wó, a máa wó. The reason táwa ṣe ń pariwo eléyìí fún yín ni pé we don't want people's life to be in jeopardy, or I don't know the English to use, my brother. Torí it's going to a certain level, wàhálà máa ṣẹlẹ̀, ó máa dogun oníbọn gbébọn. We are praying kọ́rọ̀ má dàbí tọ̀rọ̀ Somalia, kó ẹ sọ ẹ kó má dàbí ti Somalia bí Somalia náà ń jẹ́, kó má dàbí ti Sudan and South Sudan. That is our prayer. Òun làwa ṣe ń tẹnu mọ́ lásìkò yìí pé it is time. Look at Nnamdi Kanu of the Biafra. Ẹ wo backup, ẹ wo support táwọn ọmọ Ìgbò fún. Òun ló finú wénú tó fi jẹ́wọ́. Kò yẹ kán tí ì rí mú, ó finú wénú ni. Anyway, that's another topic for another day. But ẹ wo, tẹ́ ẹ bá wo bí Nnamdi Kanu ṣe ń ṣe, ó show yìí pé that guy is brilliant, that guy is intelligent on his own o. But tí n bá compare with Dele Farotimi, with Sowore, I swear, bọ̀bọ̀ yẹn ò lè stand ẹ̀yin méjì, any of you. Nnamdi Kanu cannot stand you. Kò wọn ò bí dáa. Tọ́lọ́run bá bùn yín lẹ́bùn, irú ẹ̀bùn tó tó yìí, tọ́lọ́run dẹ̀ fún Nnamdi Kanu ní tiẹ̀ náà, tóun dẹ̀ mú tó lò for his people, ó lè má tí ì rí gbà, but gbogbo àgbáyé ló mọ̀ yìí pé ẹnìkan tó ń pè ní Nnamdi Kanu yìí is fighting for his people, the Biafra. Kí ló dé ẹ̀bùn tọ́lọ́run fún ẹ̀yin? Kí ló dé tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ lò ó? Kí ló dé tẹ́ ẹ insist on one Nigeria, one Nigeria tí àwọn bàbá ńlá bàbá wa ṣe nígbà kan rí tó jẹ́ pé òun ló rán wọn sọ́run? Maybe you don't know, one Nigeria ló pa Awólọ́wọ̀, one Nigeria ló pa Akíntọ́lá, àwọn ògo ilẹ̀ Yorùbá. One Nigeria ló pa Délé Gíwá, ògo ilẹ̀ Yorùbá. One Nigeria ló pa Àpáta, late general. One Nigeria ló pa Fájuyì, General Fájuyì. One Nigeria ló pa MKO Abiola. All those people I am mentioning, they are glory of Yorùbá land, ògo ìran ọmọ adúláwọ̀ ni. One Nigeria, one Nigeria ló pa Fúnmiláyọ̀ Kútì, ìyá Fẹlá. One Nigeria ló pa many Nigerian Yorùbás tó jẹ́ pé ògo ló yẹ kán jẹ́ fún wa. Even you yourself that I am talking to, bọ̀dá mi Ọmọyẹlé Sowore, ògo tọ́lọ́run fún ẹ kò manifest, my brother. Do you think because you own Sahara Reporters, one of the foremost internet broadcasting company or whatever you call it, so therefore you are glory, you have the glory, you have the something? No, my brother, that is not the glory tọ́lọ́run fún yín. Délé Fárótìmí, nítorí pé ẹ ti ń sọ̀rọ̀, gbogbo ayé ń gbọ́, so therefore you have the glory. Ọlọ́run fún ẹ ní ògo yẹn. My brother, it's a lie. Kì í ṣe ibi tọ́lọ́run fẹ́ kẹ́ ẹ wà lẹ́wà. Wọ́n náà tó bàbá Ìgè, thank you, Bọ́lá Ìgè tó pariwo pé Yorùbá must be free. Chief Justice of the Federation, Minister of Justice, killed without justice in this Nigeria, this one Nigeria. Ògo tọ́lọ́run fún yín, Nàìjíríà ló pa tí ò jẹ́ kó manifest. You look, my brother, people tó yẹ kẹ́ ẹ máa rí bí contemporaries yín, bí colleagues yín, they are the Americans, the Japanese, the Canadians, the Chinese, the Indians. Àwọn tó yẹ kẹ́ ẹ máa rí bí contemporaries, ẹjọ́ máa sọ̀rọ̀ pé àwọn tó mú gbálẹ̀ bẹ̀rẹ̀, not the people. That is to tell pé inú yín tó ń dùn pé ẹ lógo ẹ ní.
Ẹ ní kí ni age president France? Kí ni age president Canada tó lọ? Kí ni age ẹ̀? They are not up to you in age. Wọn ò tó yín. Síbẹ̀síbẹ̀, look how they're performing. Ẹ̀yin dẹ̀ ń pariwo wọn Nàìjíríà, this very one Nàìjíríà tẹ́yìn fúnra ara yín mọ̀ yín pé kò sí. Kò lóye ìgbà tán ti mú yín ni ẹ sọ kí lẹ̀ṣẹ̀ tẹ́ ẹ ṣẹ̀ pàtó kan fi mú yín. Yet they got you arrested, even though tán bá tiẹ̀ tún máa fi yín lẹ̀, táriwo bá tún pọ̀ wá tún fi yín lẹ̀. That is to tell you pé this Nigeria we are talking about is a lawless country. Is a country that can never, tí ò lè dáa. Ṣé kóòtù ò dá ẹjọ́ pé kán fi Nnamdi Kanu sílẹ̀ ni? Kóòtù dájọ́, Nàìjíríà ní kò sí tó jọ, àwọn ò ní fi lẹ̀. Wọ́n sọ fún judiciary pé they are nothing. What are we talking about? Èmi ń sọ eléyìí fún yín so that you can stop promoting one Nigeria in your speeches, because I don't want, mi ìfẹ́ káwọn ọmọ Yorùbá kan dojú ìjà kọ yín. They love you, including myself, and God knows. Ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ yín, àwọn ọ̀rọ̀ yín, revolution. I watched one of your program tẹ́ ẹ sọ yìí pé Nàìjíríà o, pé inú ẹ dùn. You said you are happy with what but our brother Sunday Igboho, pé nǹkan tí Sunday Igboho ń ṣe pé inú yín dùn sí, pé ṣùgbọ́n tá a bá fight fún revolution ká tó gba orílẹ̀-èdè wa, pé ó máa léwu. So what is happening in this Nigeria is what is going to happen in Yoruba land. Of course, ó lè rí bẹ́ẹ̀, but ó wà ńbẹ̀, kò dẹ̀ tún rí bẹ́ẹ̀. Yorùbá máa ń pòwe, wọ́n ní wọn ò kì í tàyàn lọ́dọ́ lẹ́ẹ̀mejì nídìí igi. Ẹ bá mi like program ìtẹ́ wò mí nínú TikTok. What is happening to you? Like this program. If you cannot give me gift, give me light. Ló ń ṣe yín. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, wọn ò kì í tọ̀yàn lọ ìdí igi lọ́dọ́ lẹ́ẹ̀mejì. Tí ọmọdé bá ṣubú, á wo wájú. Àgbà tó bá ṣubú, á bójú wo ẹ̀yìn. Ẹ̀yìn tó wò yẹn, ó wo ibi tóun ti ṣubú ni, so that tóun bá máa padà gbàbẹ̀, òun ò ní ṣe mistake tóun ṣe yẹn. Ṣe bí o ti mọ. God bless you for the rose. Thank you so much. Òun ò ní padà ṣubú. Reason tó ṣe wò nìyẹn. Àmọ́ problem tí Nàìjíríà ní, number one, irú problem yẹn ò ní ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa tuntun. Kí dẹ̀ ní problem yẹn? Òun ni tribal problem. Kò lè ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Mo dẹ̀ ti sọ, my brother, just like what our daddy said, Baba Akintoye, thank you. Frank Ola, thank you. God bless you. Thank you, thank you, thank you. Baba Akintoye sọ pé tá a bá gba orílẹ̀-èdè wa, the first national assignment táwọn máa take is national orientation program to purge Nigeria out of ọmọ Yorùbá, which is fact. Àkọ́kọ́ máa gbé ètò kalẹ̀ láti kọ́kọ́ yọ Nàìjíríà kúrò nínú ayé wa, because Nigeria itself is a disease. Nigeria is a disease and it's affecting everybody. A viral disease tó ń affect gbogbo ènìyàn. Nobody escape it, including pastors, men of God, imams, captain of industry, even common people did not escape it. Gbogbo wa pátá láti wà affected by Nigeria syndrome, Nigerian disease. Everybody is corrupt. Kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó mọ́. Tó o bá corrupt in one way, wà corrupt in other way. Àwọn ọmọ wa tó kúrò mi lọ sí Amẹ́ríkà, they still corrupt there. Ẹ má ṣì mí, ẹ má ṣì mí gbọ́. Ẹ má ní tí bá sọ pé corrupt, That spirit of corruption sì máa wà nù yín. Tẹ́ ẹ̀ bá lò l'Amẹ́ríkà tàbí ní Canada tàbí ní UK, níjọ́ tẹ́ ẹ bá tẹ ọkọ̀ létí, tẹ́ ẹ gun plane, tẹ́ ra ticket, tẹ́ bá wọ Nàìjíríà, ẹ tún rí the same thing. Ẹ fẹ́ lo corruption yẹn, ẹ fẹ́ lò bí. After all, I'm in Nigeria, mi ò sí l'Amẹ́ríkà mọ́, Nàìjíríà mo wà, ẹ jẹ́ lò. Kí dẹ̀ ń ṣẹ̀yìn ló kàn máa wù pé kẹ́ ẹ lò ó, bí kì í ṣe pé disease ni. You don't have control over disease that is affecting your body, your system. It is that disease that controls you. That is what is happening to every one of us. For that reason, gbogbo wa pátápátá la máa pín, tá máa a máa make sure pa ṣe kí ni ayọ̀ kùnkùndùn, ayọ̀ gbogbo ẹ̀, what is Nigeria, ayọ̀ kúrò nínú ayé wa ná. Proper orientation láti ọmọ ìkókó títí tó fi dórí àgbàlagbà. Bàbá Akíntóyè ti sọ, and that is how it will be. Proper orientation. We have our people, thank God. Kò sẹ́yìn méjèèjì tí mo ń dárúkọ, even including Bọ̀dá Ṣeun fast. You are learned people and travel out. You mingle with government officials in other countries. Ẹ mọ bó ṣe ń lọ. Now tell me, bí a ṣe ní rí àwọn ọmọ wa tó jẹ́ pé wọ́n máa padà wálé láti jẹ́ ká mọ̀ pé this is how things should be. Ìlú tí ò sófin ni ò ṣẹ̀ṣẹ̀. In America, even in Canada, tó o bá mi ò débẹ̀ rí, ẹ má ṣe mi gbọ́, but I want to believe torí I always say that bí mi dé Canada tí mi dé America, kò sí tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ tí wọ́n ń gbé sáwà létí tá a kì í gbọ́. Ní Canada àbá America, ibi tó bá kọ 50 sí fún ìwọ tó ń wa mọ́tò, speed limit ẹ̀ tó bá kọ 50 sí, tó o bá sá 60, 51 or 52, ọlọ́pàá máa dá ẹ dúró, wá san fine. Ìwọ fúnra ẹ̀ gan ti mọ̀ yín pé tó o kò fẹ́ san fine. Òfin ni wọ́n dẹ̀ ń tẹ̀lé. Tó bá ṣe the same thing lẹ́ni, tán gbowó tí o ti pé ẹjọ́ tó o sanwó ẹ̀, o ṣe the same thing lọ́la, wọ́n gbowó. Ńgbò bá máa fi sanwó lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, o ò ní ṣe mistake yẹn mọ́, torí ò ní máa pray pé kí n kàn mọ́, kí n bá ti ń gba salary mi, kí n yọ owó fine, kí n máa yọ sọ́tọ̀ tí mo fẹ́ máa fi san fine lọ́dún lóṣù. You will not want to do that. That is to tell you pé the orientation ó ti wà láti ìbẹ̀rẹ̀ ni wọ́n ti gbìn ín. Ẹni bá débẹ̀ tó dẹ̀ bá òun ló máa dúró lé lórí, ló fi ń rìnrìn wọn. So my brother, revelation, I mean revolution or whatever you call it, kò ní sọ pé bad, but bóyá tó bá dé free, you may ẹ lè free láti ṣe àlàyé yẹn pé ìdánpẹ̀ ní revolution ní bóyá èmi ni ò dẹ̀ yé o. Revolution, that is when, to my own understanding, bóyá táwọn ìlú, the masses, tó bá dìde láti jà gbára wọn lọ́wọ́ government, kán dẹ̀ fi àwọn táwọn bá fẹ́ tán believe kán fi sí government yẹn for kí ayé lè dẹrùn. That is revolution to my own definition. That is my own belief. But I want to tell you pé that such thing can never happen in Nigeria. Irú kan báyìí ò lè ṣẹlẹ̀ láyé, kò jọ ní Nàìjíríà táwa náà. Níbo ẹni tẹ́ ẹjọ́ ń plan yẹn, Nigeria government will buy that person from you. Wọ́n á rà á, they will pay him kẹ́ ẹ tó lè rí true revolution. That will happen in the next 200 years. That is if Nigeria is still existing, which I believe in the next 5 years there will be no more Nigeria. I am pleading, I am pleading, I am begging you. Ẹ̀bùn tọ́lọ́run fún yín, the gift, má ẹ má sì mí gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá. Kì í ṣe Ọmọyẹlé tàbí Délé Fárótìmí, kì í ṣàwọn nìkan lọ́lọ́run fún ní ẹ̀bùn nílẹ̀ Yorùbá o. There are many tọ́lọ́run fún lẹ́bùn, including one of my brother in UK, bọ̀dá mi Adéyínká Grandson, whom I so much love. Tí Adéyínká Grandson bá ń sọ̀rọ̀, ìwọ fúnra rẹ̀ wàá mọ̀ yìí pé this is a gift, ẹ̀bùn rèé fún ìran káàárọ̀ òjìrì. Bọ́n nítorí yẹn yẹn sọ pé ká má ṣàṣìṣe, yẹn sọ pé ká má mistake. Adéyínká Grandson ṣe mistake now. Tinubu tó promote, wọ́n gbọ́dọ̀ ṣe báwọn gbọ́dọ̀ ṣe. Where is that Tinubu? I was told that Adéyínká Grandson is in prison now. Where is Tinubu? Kó lọ save ẹ, kó bail ẹ out.
Mo mọ tí mò ń sọ. Ìtẹ́mi dẹ̀ ń gbìyànjú láti jẹ́ kẹ́ mọ̀, brother mi, ni pé number one, a kì í ṣèkan nínú Nàìjíríà o. The more tí mi ò gbọ́ èdè Haúsá, tí mi ì gbọ́ Fúlàní, tí Fúlàní ò gbọ́ Yorùbá, tí Yorùbá ò gbọ́ Ìgbò, tí Ìgbò ò dẹ̀ gbọ́ Haúsá, tí ò gbọ́ Fúlàní, kò sí ọjọ́ tí development lè dé sí Nàìjíríà láyé. Ẹ má tanra yín jẹ, my brothers. Kò sí ọjọ́ náà lábẹ́ ọ̀run yìí. Ẹ jẹ́ kí n tún wá ṣe example kékeré fún yín. Ọmọyẹlé Sowore and my brother Dele Farotimi and Seun and others. Tán bá sọ pé this thing, má jẹ́ lo ilé, jẹ́ lo router tí mò ń lò yìí. This is a router. Router yìí, tó bá jẹ́ pé èmi nìkan ni mo ní, tí ò bá ti sí data nínú ẹ̀, màá fowó mi, màá ṣe data sí. Tí n bá rí kó dọ̀tí, màá clean ẹ̀. Tó bá jábọ́, màá gbé sókè, màá tún ṣe, màá place ẹ̀ in a proper way. Tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀, màá ṣe. Tí iná bá dé, màá plug ẹ̀ sí iná kó charge this router, simply because nǹkan mi ni, èmi ni mo ní. Mi ì ní fẹ́ kó bàjẹ́, màá máa tún ṣe kí n lè lò ó, kó lè serve mi dáadáa, torí pé kí ni? Nǹkan mi ni. But brother mi, tó bá jẹ́ àwa mẹ́ta, bóyá ẹni tó ní ilé yìí àtẹni tó ní ilé yìí àti ilé tèmi lájọ ní, tell me bí ò ṣe ní síjà. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ sọ fún mi bí a ṣe níjà. Kò sí magic tẹ́ lè ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe lè wà godly tó, ẹ̀ jà. Tí data ò bá fàjà yín, ibi tẹ́ máa gbé sí àdìjà yín. Ibi tẹ́ fẹ́ gbé sí tí ò bá dìjà yín, ẹni tó máa charge ẹ̀ àdìjà. Ẹni lè bínú pé ẹ ẹbí mo charge ẹ lánàá, ó yẹ ìwọ náà charge ẹ lónìí. Ẹni a máa bínú pé ẹ ọ̀dọ̀ mi ló yẹ kó wà náà, ẹ nìkan ẹ jà. Tó bá wá dé level kan, wọn á máa ju kiri, wọn ò ní dá sí mọ́, wọn ò ní rà. Ẹni à ń lè wò pé tí bá ra data sí mi ò rí lò náà, àwọn lágbájá ló ń lójú, mi ò ní dàtí ra data sí mọ́. Ẹni dẹ̀ ní bóyá cleaning lòun mọ̀ ń ṣe, kò rówó data, òun ló clean ẹ̀ tó ń charge ẹ̀. Òun náà tó bá pẹ́, tó bá yá, kò rówó ra data sí. At the end of the day, wọ́n á fi ilẹ̀, kò ní clean ẹ̀ mọ́. Á ní nǹkan tí wọ́n ra data sí, kí ló fẹ́ clean ẹ̀ fún? Tó bá lè bàjẹ́, kó bàjẹ́. Á sùrọ̀ àwọn jọ níní, kò ń ṣe dandan kó jó òun nìkan. Kẹ́rẹ́kẹ́rẹ́, kí ló máa ṣẹlẹ̀ sí? Ẹ sọ fún mi nínú comment. That is exactly what Nigeria is. That is exactly what Nigeria is. Nigeria belongs to nǹkan wa, the level, the group, wípé nǹkan wa ó yàtọ̀ sí nǹkan mi. Tó bá jẹ́ Yorùbá, á sọ pé nǹkan mi leléyìí. Mo lè sọwọ́ sọ̀yà anywhere tí mo bá lọ, mo máa ń sọ pé Yorùbá, nǹkan mi ní Yorùbá. But tó bá di pé ọ̀rọ̀ pé kíní, ṣé mo lè sọ pé nǹkan mi ní Nàìjíríà? Mi ò lè sọ lọ́dọ̀ ọmọ Fúlàní, mi ò lè sọ lọ́dọ̀ ọmọ Ìgbò, torí pé kí ni? Nǹkan wa náà máa sọ. Tí ó bá dẹ̀ ti jẹ́ nǹkan wa, ó lè bàjẹ́ at any time. Wọ́n máa ń gbà bó bá ṣe wù wọ́n ni. Kò sí bí nǹkan yẹn bó jẹ́ ilé. That is why àtẹ́ṣe máa rí family house mi, á ti dẹnu lẹ̀, á kù díẹ̀ kó wó. Ẹ̀gbọ́n wà bẹ́ẹ̀ alówó, àbúrò wà bẹ́ẹ̀ alówó, torí pé kí ni? Ó lè má jẹ́ di ìyá kan, ìyá ẹni ọ̀tọ̀, ìyá ẹni ọ̀tọ̀, ìyá ẹni ọ̀tọ̀, ṣùgbọ́n wọ́n jọ share the same building, wọ́n jọ share the same family name. Eléyà ní ẹ̀ẹ́dẹ́gbọ́n mi ò bá lè ṣe, kó filẹ̀ kó wó. Eléyà ní ẹ̀ẹ́dàbúrò mi ò bá lè kọ́, kó wó. Tí ọmọ ìyá alágbájá ò bá lè ṣe. Bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Wọ́n á filẹ̀, àwa máa irú yẹn, ilé yẹn ò lè tòrò, kò lè dá. And at the end of the day, kí ló máa ṣẹlẹ̀? Ó máa wó ni. That is exactly how the issue of Nigeria is, my brother, my lovely brother. Bí Nàìjíríà ṣe rí zẹ́lẹ́ nìyẹn. Nàìjíríà, kò sí májíìkì tẹ́ lè ṣe níwọ̀n ìgbà tí Fúlàní bá ń bẹ níbẹ̀, tí Haúsá ń bẹ níbẹ̀, tí Yorùbá tó ń bẹ níbẹ̀, tí Ìgbò tó ń bẹ níbẹ̀, tí àṣà gbogbo wa ò dọ́gba, tí èdè wa ò dẹ̀ dọ́gba. I will not deceive you, Nigeria can never progress láyé àti ọ̀run.
Àwọn British tẹ́ẹ̀dẹ̀ ń wò tàbáwọn foreign country kankan, what they are benefiting from Nigeria ni wọn ò fi fẹ́ kẹ́ ẹ pín. My brother, I believe you are more exposed. You are well informed than what is going on in this country than me about what is going on in Nigeria. British ò ní fẹ́ kẹ́ ẹ pín. Ṣé owó tí wọ́n ń gbà ní port yín, àbí bọ̀dá mi Sowore, go and do your findings, kẹ́ ẹ sọ pé irọ́ lọmọ yẹn pa. Bóyá British ò kí ń gba percentage l'Ékòó ní gbogbo port yín tó wà ní Èkó, even in Port Harcourt. Do your findings and tell me it's a lie. Epo yín tẹ́ ń wà Nàìjíríà, ẹ lọ ṣe findings yín, bóyá kò lóye percentage táwọn British colony, or I don't know how to put it, British Empire, tí wọ́n ń gbà lọ́wọ́ yín lára owó epo. Ẹ lọ ṣe findings yín, bọ̀dá mi Sowore. Ẹ lọ ṣe findings yín. British wọ́n ti rí gbogbo yín, wọ́n rí àrísà wa, wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀yin Yorùbá yìí o, we must never allow you to be a free nation, because tẹ́ bá di orílẹ̀-èdè tẹ́ free, it's going to be a very great challenge. You are going to be a threat to them. No, mo fẹ́ béèrè question lọ́wọ́ yín, bọ̀dá mi Sowore, bọ̀dá mi Délé Fárótìmí. I am not hyping you. Mo mọ̀ pé you have that capacity to rule United Kingdom. Sowore, if you were elected today, maybe you were elected or called to come and govern United Kingdom, ẹ ní lè govern wọn. Is that what you are telling me? Wọ́n mọ̀ pé ẹ lè ṣe the knowledge. Even ẹni tó bá rule Nàìjíríà, tó ní opportunity àti rule Nàìjíríà, don't let me deceive you, that person can rule United Kingdom in three folds. Á rule UK lọ́nà mẹ́ta àbọ̀nà márùn gan conveniently, torí gbogbo nǹkan wọn ní UK wọ́n ti ṣètò, ètò ti wà. Ṣùgbọ́n níbí Nàìjíríà kò sófin, òfin tó wà mẹ̀kúnnù ló wà fún. God gifted you, ṣùgbọ́n ẹ ló fún àwọn èèyàn yín o. Mo dẹ̀ dúró lórí ọ̀rọ̀ mi lẹ́ni that you permit me to use this language. If you continue to shout revolution or to speak about Nigeria, about one Nigeria, ṣe Ọmọyẹlé Sowore, Ṣeun Kútì, Délé Fárótìmí sir, if you continue to speak and fight for one Nigeria, permit me to say you are a great evil. You are the greatest evil of all times. So therefore, stop deceiving people. Ẹ má tàn àwọn ènìyàn mọ́. Ẹ yé parọ́ fáwọn èèyàn yìí pé ẹ fẹ́ jà fún mẹ̀kúnnù, you want to fight for the mẹ̀kúnnù. Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, irọ́ lẹ̀ ń pa, èké lẹ̀ ń ṣe, kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Ẹnikẹ́ni, either you are a politician or not, tó o bá ń pariwo one Nigeria, gbà bẹ́ẹ̀, olè onírọ́ ni ẹ o. My brother, mi ì tí ì pè yín bẹ́ẹ̀ o. Mo àlàyé, mo analyse ọ̀rọ̀ ni o. I know you are a very good intelligent person. Tẹ́lẹ̀ máa rí ibi fi digest ọ̀rọ̀ mi. Tẹ́ ẹ bá sì ń continue ni mo sọ o. Ọmọyẹlé Sowore, mo wo fídíò tẹ́nìkan bú yín, ó mock yín that you have a country that has a 27 million votes and only 6,000 votes for you out of 27 million votes. Oh God. My brother, 6,000 votes. That is to tell you that Nigeria ò lè dáa. Ọjọ́ tẹ́ ti sọ fún wọn yìí pé ó máa ṣe, ó máa ṣe, ó máa ṣe. Àwọn 6,000 tó 6,000 péré tó vote fún yín yẹn, Ṣé ẹ rò pé àwọn wọ̀nyẹn, ẹ má rò pé wọ́n fẹ́ràn yín náà fi vote fún yín o. Ẹlòmíì vote by mistake, kò mọ ibi tó fẹ́ tẹ̀ ló fi tẹ ìbò yín o. Ẹlòmíì ń bínú sí APC, ó ń bínú sí PDP, ó kàn wọ́n pé ẹ ṣáà tẹ̀ fún Sowore, kì í ṣe pé ó fẹ́ràn yín. Ìtẹ́ ẹ bá ṣe fún orílẹ̀-èdè yín, fún ìran yín, fún ẹ̀yà yín, òun lọ́lọ́run fi máa san yín lẹ́san. Nelson Mandela, a gbọ́ nínú ìtàn, wọ́n fẹ́ pa á, wọ́n fìyà jẹ ẹ́, wọ́n tì mọ́lé, wọ́n gbé sẹ́wọ̀n, wọ́n fìyà, wọ́n persecute in many ways. Ó dúró, ó ní kò jọ àrà tẹ́ bá fẹ́ fi mí dá, ẹ fi mí dá. Nigeria is Nigeria, mo ní Nigeria. Ó ní South Africa must be free, the black part of South Africa must be free, torí àwa gangan lá nílẹ̀, ẹ̀yin òyìnbó yẹn wá bá wa ń bẹ̀ ni, and we accept you. Ẹ wá sọ pé kò sí ní tá a jẹ́ àní gbà. Today, ọmọ tá àti ìbí àti ń sọ ìtàn Nelson Mandela, àti ń sọ tó bá bímọ lónìí, ọjọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ná tí a ti máa kà nípa Nelson Mandela ní school títí ayérayé, ìtàn ẹ̀ ò lè parẹ́ mọ́. What about the Bible? Moses in the Bible tó jà fún ìran ẹ̀. Bọ̀dá mi Fárótìmí Ọmọyẹlé Sowore, tí ẹ gbọ́ history, ẹ mọ̀ bí Moses, ẹ mọ̀ bó ṣe dìde ni. It was recorded in the Bible that Moses loves the Hebrew. Ó nífẹ̀ẹ́ wọn kọjá àfẹnusọ to an essence tó jẹ́ pé ó rí àwọn ọmọ Egypt níbi tí wọ́n ti ń lu àwọn ọmọ Hebrew, which is the Israelite. Ó rí wọn, wọ́n ní Mósè dọ́gbọ́n yọ gẹ́lẹ́gẹ́lẹ́, ó lọ síbẹ̀, ó dẹ̀ kí ọmọ Egypt yẹn, ó kì í mọ́lẹ̀, ó kó blow ayé ẹ̀, ó lu tiẹ̀ ta, ìyẹn kú dànù. Nígbà tó fẹsẹ̀ rọ̀ṣ orí ẹ̀, orí dànù, ó dẹ̀ṣẹ̀ bò láyà. Mósè, wọ́n ní Mósè sì lù ú pa. Ìgbà tó lù ú pa tán, nítorí ìran ẹ̀, ó wọ̀ tó wò sí, ó wò pé ẹ kọ́ máa bá mọ́ o, kíá ó gbẹ́lẹ̀, ó sin ẹni yẹn síbẹ̀, kọ́ máa bá mọ́. Wá sọ fún pé ẹ má jà mọ́ o, ẹ má lọ. Àwọn wọ̀nyẹn náà dẹ̀ lọ. God did not because of that kó sọ yí pé apààyàn ni Mósè, so therefore mi ò lè rán níṣẹ́. God saw many many people tí wọn ò ní ẹ̀jẹ̀ lọ́wọ́ lára àwọn ọmọ Ísírẹ́lì. Kí nìdí tọ́lọ́run ṣe yan Mósè? Sowore, Ọlọ́run kì í wojú, ọkàn lọ́lọ́run wò. Ọlọ́run wo ọkàn Mósè, ó rí ọkàn ẹ̀ pé Mósè fẹ́ràn ọmọ Ísírẹ́lì tọkàn láti inú ọkàn ẹ̀. And God consult or contact him ìpè Mósè, máa bọ̀, ìwọ ni mo fẹ́ rán níṣẹ́ yìí. Àwọn ọmọ Ísírẹ́lì jìyà ló pẹ́rú, mo fẹ́ kó o lọ kó wọn jáde fún mi, ìwọ ni mo fẹ́ kó o kó wọn jáde. Mósè gbìyànjú. Kí ló dé fà á tí Mósè fi dúró àti yẹ nígbà yẹn? Mósè rí àwọn ọmọ Ísírẹ́lì méjì tí wọ́n bára wọn jà. Ṣé mo pé àkọ́kọ́ tó rí, àwọn ọmọ Íjíbítì ló ń bá wọn jà, ó lù pa fọ ìran ẹ̀. Ó tún wá rá àwọn ọmọ ìran ẹ̀ méjì, wọ́n bára wọn jà. Ó wá lọ bá wọn pé kí ló ń ṣe yín? Ó tún yẹ kẹ́yìn méjèèjì máa bára yín jà yín dá ìjọ ọmọ Ísírẹ́lì, ọmọ Ísírẹ́lì. Àwọn ẹ wá wo Mósè, wọn ní kí ló ṣe ẹ́, ọ̀gbẹ́ni? O tún fẹ́ lu àwa pa ni bó ṣe lu bọ̀bọ̀ yẹn pa ni wà pààyàn yìí. Mósè wá káwọn bóyá ọ̀rọ̀ yìí pàpà hàn sáyé. Kíá Mósè ferege, ó sá. Ó lẹ́rọ ọmọ Ísírẹ́lì bá yẹn tó ń gbèjà ẹ tún wo ohun tó ń ṣe fóun o, ó sá. But ìfẹ́ yẹn, Ọlọ́run rí i pé ìfẹ́ yẹn wà ń bẹ̀. And because of that, in the Bible, kò sẹ́ni tó súnmọ́ Ọlọ́run tó Mósè. Ẹ wò ó, ẹ ka Bíbélì ní ẹ. You are a Christian, my brother, you are a Christian. Nínú Bíbélì, gbogbo àwọn tí Ọlọ́run yàn fẹ́, tọ́lọ́run nífẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀, go and read their history in the Bible. Àwọn tó jà fún ìran wọn ni. It is in the Bible that David was still a teenager nígbà tó ti ń jà fún ìran ẹ̀. Moses was almost 16 years old or 17 years according to the Bible.
Nígbà tó bá Gòláyátì jà fún nítorí rẹ̀, Gòláyátì dìde, ó ní, "Ẹ̀yin Ísírẹ́lì, máa wo ẹ gbé èèyàn síta fún mi kí n bá jà, máa gé orí wọn dànù, máa wá wo Ọlọ́run yín tó tó yín gbà lọ́wọ́ mi." Ẹ̀rù wá ń ba gbogbo ọmọ Israẹli. Àwọn sójà tó gìrì pa tí wọ́n nígẹ̀ tán dàbí Bánsakis Daniel tí ìgẹ̀ pọ̀, gbogbo wọn wo Gòláyátì bí eléyìí, ẹ̀rù bà wọ́n. Wọ́n ní, "Mi ò lè lọ o, èmi kẹ̀ mi lè wá kú, mo sì fẹ́ jayé ọlọ́ba." David rose torí kí ni? Ìfẹ́ tó ní sí ìran ẹ̀ ní pé, ṣé ìran mi ni wọ́n á wá máa mock bí eléyìí? Ìran mi ni wọ́n á máa humiliate bí eléyìí? Ó dẹ̀ jáde, ó ní, "Ọba, màá lọ." Àwọn èèyàn kú sẹ́rìn. Don't forget, Moses went to Goliath with the name of God. Ó ní, "Èmi tọ̀ ọ́ wá ní orúkọ Olúwa Ọlọ́run." And he fought that battle and he won. Ẹ wo àwọn ẹ̀ṣẹ̀ tí David ṣẹ̀ nínú Bíbélì, ẹ̀ṣẹ̀ yẹn pọ̀. Ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé jẹ́ bí ìbá ṣẹ̀, Ọlọ́run gan lè má fẹ́ dáríjì, but God forgive David. Àwọn tí ò yẹ kí Dáfídì pa tí Dáfídì pa, ìyàwó oníyàwó tí ò yẹ kó gbà tó gbà, and many others. Ó sọ síbẹ̀síbẹ̀, God called David a person mi òyìnbó, ó ní ẹni bí ọkàn mi, a person like my ọkàn. Àìgbóyìnbó ìfìyà jẹ mí, bọ́dá mi Ọmọyẹlé, ẹ bá mi analyse òyìnbó tí màá lò bẹ́ẹ̀. Ó ní ẹni bí ọkàn mi, kíyèsí Dáfídì ìránṣẹ́ mi, ẹni tí mo fẹ́ràn gidigidi, ẹni bí ọkàn mi. Simply because ó nífẹ̀ẹ́ ìran ẹ̀. Ẹ wo Jẹ́fítà nínú Bíbélì, ẹ wo Gideon, àwọn táyé rò pé kò sí tí wọ́n jẹ́, nítorí wọ́n nífẹ̀ẹ́ ìran wọn, Ọlọ́run fẹ́ràn wọn, Ọlọ́run tì wọ́n lẹ́yìn, orúkọ wọn dẹ̀ wọnú ìwé ìyè, ìwé ayérayé, the Bible, ìwé ìyè. So kí la wá ń bára wa ń sọ? Kí la wá ń tọ́ra wa fún? My brother, fight for your people. Jà fún ìran ẹ. Tó o bá tiẹ̀ kì í lọ ṣọ́ọ̀ṣì rárá, my brother Ọmọyẹlé Sowore, fáàsì Ṣeun and brother mi Délé Fárótìmí, kẹ́ ẹ má tiẹ̀ máa lọ church, tẹ́ ẹ bá dìde, tẹ́ ẹ ń jà fún ìran yín, I can bet it with you that God has wrote your name with golden pencil in a golden book long. Ẹ wo bó ṣe yẹ Nelson Mandela lọ́jọ́ tó kú. Over 150 something presidents of the world ni wọ́n attend. Iyì wo lójú yẹn lọ? Ìjẹ́rìí ayé ni ìjẹ́rìí ọ̀run, ìjẹ́rìí ayé ni tọ̀run. Ẹ jọ̀ọ́, kí ló tún fẹ́ kù? So I think that will be all for today. Francis Olaniyi, only I'm from Akungba Akoko Ibaka. Oh, Ibaka. Yeah. Thank you, my brother. Thank you. You can chat with me after the program. Ẹ lè bá mi sọ̀rọ̀. Mọ́yé. Kí sì rí o. Ẹkùn. Now, kí n tó máa wá lọ, mo bẹ̀ yín ni o, brother mi Ọmọyẹlé Sowore, brother mi Délé Fárótìmí, mo rí yín bí ògo ni. Ẹ fọwọ́sowọ́pọ̀ kẹ́ ẹ pé brother wa Sunday Ìgbòho tó nífẹ̀ẹ́ ìran ẹ̀. Ẹ pé ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ jọ sọ̀rọ̀, ẹ bá àwọn àgbààgbà tó bá ṣe bá sọ̀rọ̀, ẹ bá wọn sọ́tọ̀, bá dẹ̀ gbà, leave them alone. Ìlú ọ̀dọ́, the strength of the youth is still there. Ẹ má yìí mi daddy ni yín o, but at the same time you are still youth. A lè sọ pé youth ni yín, ẹ má kí n má kàn pé bẹ́ẹ̀, a lè pè yín ní daddy, ẹ dẹ̀ lè sọ pé youth ni yín because the strength is still there. So mo bẹ̀ yín ni, don't look at Yorùbá land. Ẹ má jẹ́ kí gbogbo ẹ má jẹ́ kí Nàìjíríà kó bá gbogbo nǹkan tá a ní jẹ́ tán kẹ́ ẹ tó ṣẹ̀ dìde pé ó yẹ ká dá dúró. There are many things that she lè protect for now. Ẹ dìde. We love you. Don't just look at Yorùbá land this way kí nǹkan dẹ̀ máa bàjẹ́. Àwọn ọmọ Yorùbá tí wọ́n di ipò mú, tí wọ́n ń pariwo wọn Nàìjíríà, you don't blame them. Nǹkan jẹ ni ò jẹ́ kán gbọ́n. People like our daddy Tinubu.
Owó ń rí as a president ò jẹ́ kó gbọ́n. Àwọn governors, àwọn senators tó ń jọmọ Yorùbá tó ń lọ Àbújá, tó ń pariwo wọn Nàìjíríà, bílíọ̀nù tó ń fún wọn lóṣooṣù ò jẹ́ kó gbọ́n. They don't know what is going on in the society. They don't, wọn ò ń wọ public vehicles, public transport, wọn ò kí ń wọ̀ ọ́. Àwa là ń rìn, àwa la mọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin ìlú. My brother, Yorùbá is getting finished. Once Yorùbá is shrinking ní, ẹ má bínú òyìnbó mi, wọ́n shrink, Yorùbá is shrink. Wọ́n tán, Yorùbá ń tán lọ. Ẹ̀ẹ́dẹ̀ fúnra ẹ̀ jà fún wa. Ẹ̀bẹ̀ lábẹ̀ yín, ẹ dìde fún wa, please. Sunday Igboho ti dìde, ẹ pé ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀, ẹ jẹ́ ká jọ jìjà yìí kí Yorùbá lè bọ́. Thank you and God bless you. I love you. Mo ṣẹ̀ṣẹ̀ ṣe fíìmù kan o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì rí fíìmù yẹn wò, ẹ lọ bá mi wò ó. Asíndẹmọdé ní táìtù ẹ̀. Ó yá, ẹ gba advert ẹ̀ ní kíákíá.
Elbiraka Spiritual Global gbọ̀nà àrà jáde. Níbi tá a ti ń ta ojúlówó spiritual materials bíi lọ́fíńdà, candle, anointing oil. Kò tán síbẹ̀ o. Bákan náà ni wọ́n tún ta sùtánà lóríṣiríṣi. Aṣọ pẹpẹ, àpótí ìdámẹ́wàá, bíbélì, ìwé orin, talking drum and setting drum. Ayayayayaya. Èyí tó wá jẹ́ pambambari ibẹ̀ ní ìtọ́jú àwọn àìsàn ara pẹ̀lú àwọn egbòogi nílẹ̀ tó gbálámúṣe. Ká tọ́jú oyún ìju, ìtọ̀ ṣúgà, ìfúnpá tó ga, sangun sangun. Kódà ìtọ́jú rọpárọsẹ̀ ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ Ẹ̀bìràkà. Kọkùnrin má lè ṣèṣe akọni, Ẹ̀bìràkà kájú ẹ̀. Tètè tara ṣàṣà kí o lọ sí Ẹ̀bìràkà Spiritual Global tí ó wà ní Owólabí Ẹlẹ́tù Junction, Òkè Ẹlẹ́tù, along Ìjẹ̀dẹ̀ Road, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ lè bá wọn sọ̀rọ̀ ní WhatsApp pẹ̀lú nọ́mbà yìí: 08130992934. Lẹ́ẹ̀kan sí, 08130992934. Tàbí kí ẹ pè wọ́n tààràtà sórí 07085322361. Lẹ́ẹ̀kan sí, 07085322361. Elbiraka Spiritual Global. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ.
Ó yọ ọ̀rọ̀ mi ṣe ti gbọ́ o.
Àsìdẹ̀mádé.
Eré ìyàtọ̀ kò jọ tẹ́nikẹ́ni o.
Àsìdẹ̀mádé.
Àsìndẹ̀mádé, the Royal Craftman. Ọmọlúkàfi production ṣe léyìí ó kọjá bẹ́ẹ̀. Àsìndẹ̀mádé, the Royal Craftman. Tàlàsìndẹ̀mádé. Ṣoreṣore wọ bí ṣore sí. Ìlú Ayédè ọgbọ̀nláwọ̀ àìsàn fò ní kúfọ̀ ládìde. Èèmọ̀ wò lú ọmọ bá fárígà. Ó lóun ò lè jọba láìsí adé ìṣẹ̀ǹbáyé o. Ibo gan ládé ìṣẹ̀ǹbáyé wọlé sí? Ìyàwó ọba kájọ làrètí rojú kankan kan yìí. Ẹni agbọ́jú ọkùnrin ọmọ jẹ ní àgbà. Olùkọ́ yìí ò sinmi ogun, ìlú kájọ lọ sinmi ìjà. Ogun ńlá bẹ́ sílẹ̀, ìlú gbóná jọ ìjọ ìkúnlẹ̀ abiyamọ. Ọmọ olùkàṣe ní yóò kọjá fẹnuròyìn. Àsìndẹ̀mádé, Royal Craftman. Ọmọ olùkà ló produce ẹ̀. Ọláyínká Òkè ló direct ẹ̀. Starring Rose Odika, Àjẹsíjábọ̀ Ifá, Peter Fatomilola. Ọmọjọwọ́ ọmọ níyì, ọmọ olùkà fúnra ẹ̀. Ìdòwú Mustapha, Tèmítọ́pẹ́ Bámidélé, Ẹni Ọlá Àjàmà. Ó ti jáde báyẹn lọ́rọ́ ṣẹ̀. Ó wà lórí Ọmọlúkà Great TV lórí YouTube channel. Sinimá wòtúwò ńlá Síndẹ̀mádé, Royal Craftman.
Ẹ ṣé, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Kò ní ju báyìí lọ fún ètò tí òní. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Kọ́ tiẹ̀ jáde pé ìbùkún ni fún orílẹ̀-èdè mi, orílẹ̀-èdè Yorùbá. Kọ́ tiẹ̀ jáde, kọ́ kọ́ kọ́, má jẹ́ kó pẹ́. Ẹ òwò tó dẹ̀ tí follow mi, gbìyànjú kó follow mi o, kó o ti mọ bó ṣe ń lọ. Thank you and God bless you.